Hello everyone, welcome to Toyeen Talks. How you doing? Thank you for watching. Till I'll see you in my next video. Stay safe, stay blessed. I love you. Bye.
Mesiya, oh Mesiya, Onisun Waita, Osun Waita, Nana Mesiya, oh Mesiya. Ah, mi kàn mí ìmúrin yẹn kọ́ ni o. I can't believe ẹni dọ́ọ̀dì àbí bá lọ tẹ̀ ṣe kọ́. I can't believe what you say, what you say. Eni sun waita, osun waita, ana mesia, o mesia, oni sun waita, osun waita, nana mesia, o mesia. I can't believe I didn't know. Ere. Yorùbá ni mí, ẹrù ẹ̀ta ló mọ orí yẹn kọ. Èní ìsùwàìta, ọ̀sùwàìta, nana mèsìyàn, no mèsìyàn. I can't believe what you told. If you see my baby, it's a beautiful baby. Káyọ̀dé ṣìtà ẹ̀lẹ́. Ọ̀ní ìsù kí ló dé fóònù yáǹkì? Kí ló dé? Ọ̀ní ìsùn wáìtà. Ọ̀sùn wáìtà. Nọ́nà mèsìyà. Nọ́ mèsìyà. I can't believe what you saw. Ah. Ẹni báwo ni Davido ṣe kọ́ náà? Ẹni sùwáìtà. Ọ̀sùwáìtà. Nana Messiah. Oh Messiah. I can't believe what you show. You no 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 no. Àyè mẹ́sàn mo forin jọ. Ẹ̀ẹ́dẹ̀ kọ́ mi náà. Ẹ ti mo rí tí Davido kọ yẹn. Orísun wáìtà, ọ̀sùn wáìtà, nọ́nà mèsìyà, ọ̀ mèsìyà. I can't believe what you saw, what you saw. Oh. Ẹ nípa mi. Ẹ bá wa ṣe ẹ ṣe wa.
Power on.
Ẹ bá wa ṣe ẹ ṣe.
Bluetooth mode.
Ẹ bá wa ṣe ẹ ṣe wa. Tẹ́ bá mi ṣe ẹ máa bá yín jà o.
Connected.
Ọ̀ní ìsúra ìta ẹ jẹ́ ṣe ẹ ṣe o ṣé ò ní ìmáa dùn gan-an. Ọ̀sùn àìta nana mèsìyà ọ̀ mèsìyà. I can't believe what you saw. If you see my baby, you tell her say you go beautiful. Davido, ah, Davido ní pa wá. You are singing like BJ. Profusely. Mo ń kọrin bíi àti Bukky Gbèsè profusely. Ẹ bá wa ṣe ẹ. Orin tí Davido ṣe ẹ̀kọ́ yẹn ni mò ń kọ o. Ẹ ti mọ̀ tó fi kọ. Ọ̀ní ìsúwà ìta. Ẹ jẹ́ kí n wó orin yẹn wá. Ọ̀sùn ìta nana mèsìyàn. Oh mèsìyàn. I can't believe what you saw. If you see my baby, oh, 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 I can tell you say e fine, e fine, e fine, e fine. Mo ń bọ̀, mo fẹ́ lọ wó orin yẹn wá. Ẹ̀yin èèyàn yìí ẹ̀ náìsì ẹ jẹ́ n wó orin yẹn. Orin ìsúwà ìta ọ́ mèsìyàn sanya mèsìyàn. Ń bọ̀, òun lè kọ́.
Chana Foundation.
Ooh. Ọ̀ní sùn wáìtà, ọ̀sùn wáìtà, nana mèsìyàn, ọ̀ mèsìyàn. I can't believe when you see my baby is a beautiful. Oh. Ah, ọmọ Davido ọmọ mi ló ti máa ń ra lyrics ẹ kálẹ̀. Ah, olóṣó 2017 ẹ ti lọ ṣe account ní Florida. Ọlọ́run, ẹ lo fọ́tò ẹnu ìṣó sí ni, ẹ fi fọ́tò ẹnu ìṣó sí. Ẹnu ìṣó ni olóṣó 2017. Ẹ nice rárá o. Ọ̀ní ìṣù wáìtà, ọ̀ṣù wáìtà, ọ̀nà nèṣìyàn, ọ̀nèṣìyàn. I can't believe when you see my baby is a beautiful. Oh. Adédayọ̀ lọ́ọ̀ dáre Aisha Tijani kílé tẹ̀rẹ̀ rìn Oyinlọ́lá, ṣé mi ò kọ́ dáadáa ni? Ẹ ẹni ọlá ni o, ṣé mi ò kọ́ dáadáa ni? Òbò ọmọ ológo Nàìjíríà no. Ẹ̀yin tẹ́ bá ti gbọ́ orin yẹn ní orin náà ń bọ̀. Ooh. Ooh. Ọ̀ní ìsù wáìta, ọ̀sù wáìta, ọ̀nà nèsì ya, ọ̀nà nèsì ya, ọ̀nà mèsì, ọ̀ mèsì ya. I can't believe I can't believe, oh yeah. If you see my baby, tell him say he beautiful. Oh. Yeah, welcome on board, guys. Welcome on board. It's your baby girl, Z Mama. Ọmọ Ọlọ́run alálùbáríkà, ọmọ oníjẹ̀bú gbó, ọmọ olókè àgbáyà wọn kò dún ọ̀gá. The one and only brand ambassador of Everbright Developers and Real Estate. Àti dé, ṣùgbọ́n ká tó lọ sí nǹkan tó gbé wa wá, àṣọ èní máa dùn gan o. Ká tó lọ sí nǹkan tó gbé wa wá, mo fẹ́ sáré gbé yín yàbàrà pé mo fẹ́ sáré gbé yín yàbàrà. Ẹ wo nǹkan tí mo gbé wá fún yín. Ń bọ̀. Ẹ wo nǹkan tí mo gbé wá fún yín.
Everbright Farm.
Nípa iṣẹ́ àgbẹ̀, ebi máa pa wá.
Eh?
Wọ́n sọ fún wa nípa iṣẹ́ ọ̀sìn, ebi máa pa wá lẹ́yìn wá ọ̀la.
Eh?
Everbright Farms dé ọ̀nà àbáyọ dé fún gbogbo àwọn àgbẹ̀ tó jẹ́ wípé nǹkan ọ̀sìn bíi ẹlẹ́dẹ̀, ẹja, màálù, ìgbín, ẹran àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ ni wọ́n yàn láàyò fún ìṣòwò. Ṣùgbọ́n ìṣòro tàbí àbùdédé látàrí ilé tàbí ilẹ̀ tí wọ́n ń kó àwọn nǹkan ọ̀sìn yìí sí láti máa sìn títí yóò fi tó fún production. Ẹni tí kò sì ti èbú bọlẹ̀ kò lè gbúròó odò. Afúrúgbìn tó bá sì ń retí ọ̀pọ̀ gbúdọ̀ nígi lẹ́yìn ọgbà tó dáńtọ̀.
Mami, ẹ kalẹ́ mà.
Ní Everbright Farms, oríṣiríṣi àlàkalẹ̀ ètò ló wà fún àwọn àgbẹ̀ nǹkan ọ̀sìn láti mú kí ó rọrùn fún ìkòwò wọn. Lára rẹ̀ ní ilẹ̀ fún nǹkan ọ̀sìn. Ọ̀nà méjì ló sì pín sí. Ilẹ̀ wà fún títà. Lẹ́yìn tẹ́ bá ti ṣe nǹkan tó bá yẹ kẹ́ ẹ ṣe lórí ẹ̀, á kó document ẹ̀ lẹ́yìn lọ́wọ́, ó di ti yín nù. Ọ̀nà kejì nílẹ̀ àyálò fún àwọn nǹkan ọ̀sìn bíi ẹja, ẹran, màálù, ìgbín àti bẹ́ẹ̀ bẹ́ẹ̀ lọ. Dáhùn máa san tenancy ní wà lọ́dọọdún. Ní Everbright Farm, ilé tí wọ́n ti kọ́ tán parí àti odò ẹja fish pond tí wọ́n ti gbẹ́ parí náà wà fún àyálò. Dáhùn máa san tenancy ní wà náà bákan náà lọ́dọọdún. Kódà ẹ lè ra odò ẹja yàtọ̀ sí yíyá. Ṣé wá rí ilé ẹlẹ́dẹ̀ ní tiẹ̀ kò sí fún yíyá o. Ṣùgbọ́n àǹfààní wà láti rà á tí yóò sì di tiyín pátápátá. Ẹ lè sanwó lẹ́ẹ̀kan náà tàbí ẹ̀mẹ́ta láàrin ọdún kan àbọ̀. Kò tí ì tán síbẹ̀ o. Ní Everbright Farm, ààbò tó péye, maximum security, ó wà lọ́dọ̀ wa. Gbogbo ilẹ̀ àti ilé láti mọ odi yíká kiri pátápátá, ìyẹn perimeter fencing. Orísun omi tó dáa fún nǹkan ọ̀sìn, ìyẹn good water supply. A sì tún máa ń Gba àwọn àgbẹ̀ ní ìmọ̀ràn. Yálà o ṣẹ̀fẹ̀ bẹ̀rẹ̀ ni àbí o ti wà nù ẹ̀ tipẹ́. Torí ìrọ̀rùn igi ni ìrọ̀rùn ẹyẹ. Ní Everbright Farms, afárá wa ní lékè omi. Bí àfàyàfà ti máa ń lékè ilẹ̀. Ọ̀rẹ́ wa, má sọ àǹfààní ńlá yìí nù. Ó yẹ tara ṣàṣà kàn sí Everbright Farms. Níbi tí a tẹ̀dó sí ní Jílíbòkúwẹ̀, Ilé Olújì, nípìnlẹ̀ Oǹdó lórílẹ̀‐èdè Nàìjíríà. Ẹ sì lè pè wá fún àlàyé lẹ́kùnrẹ́rẹ́ sórí àwọn nọ́mbà yìí: 07034460033 tàbí 09162034734. Everbright Farms, ọba ni wọ́n lọ́jọ́ kọjọ́.
Yá, òun lẹ ti gbọ́ yẹn. Gẹ́gẹ́ bẹ́ẹ̀ ti mọ̀ pé Zimama is the brand ambassador of Everbright Developers and Real Estate. So a tún ti gbé Everbright Farms wá fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ra ilẹ̀ tẹ́ fẹ́ fi ṣe farms. À ń ta ilẹ̀ náà ẹ̀ nínú farms yẹn. Fún ẹ̀yin tẹ́ bá fẹ́ ṣe rent, bóyá ẹ fẹ́ sin nǹkan ẹ̀sìn ni, ẹ fẹ́ sin ẹlẹ́dẹ̀ ni, ṣe ti rí àwọn ilé ẹlẹ́dẹ̀ wọn tẹ̀ ti kọ́ àwọn yẹn sílẹ̀ rẹpẹtẹ. So ẹni tó bá fẹ́ rà, ẹ lè rà. Ṣó ti yé yín? Ẹ̀yin tẹ́ bá dẹ̀ fẹ́ ra fish pond tẹ́ máa máa sin ẹja títí yín, àbí kẹ́ ẹ fẹ́ rent fish pond yẹn, ẹ fẹ́ rent ẹ̀ tẹ́ fẹ́ máa sin ẹja títí yín, gbogbo ẹ̀ là ń ṣe. À ń tà ilẹ̀ tó fi ń ṣe farm, à ń ta àyè. Bóyá ẹ dẹ̀ fẹ́ máa sìngbín náà ni, ẹ fẹ́ máa sìngbín, ẹ nídìí àyè tẹ́ fẹ́ lò tẹ́ẹ̀rí, à ń tà. Tẹ́ bá dẹ̀ fẹ́ rent tẹ́ fẹ́ máa fi sìn àwọn nǹkan ìsìn bẹ́ẹ̀ yẹn bíi màálù, ẹlẹ́dẹ̀, ẹran ní o, anything tó bá ṣà ń jẹ́ farms. So à ń talẹ̀, a dẹ̀ tún fi ń rent náà. Tí ẹ bá fẹ́ sìn fish pond, à fi ń rent, a dẹ̀ ń tà náà. So you can contact this number you are seeing on this screen for more enquiry. Ṣó ti yé yín? Tẹ́ bá ní èdè ní ìdáhùn tó máa bá yín mójútó, bóyá ẹ fẹ́ sin ẹja, ẹ wá ní ìdáhùn tó máa bá yín máa mójútó, Everbright Farm máa fún yín láwọn èèyàn tó máa bá yín máa mójútó, tó jẹ́ pé ẹ fẹ́ rent àyè tó máa fi máa bá yín máa mójútó, àtẹni tó máa bá yín máa mójútó, gbogbo ẹ̀ fully secure ni. So you can call this number you are seeing on the screen, or you can call me, I will give you the management number. Ṣó ti yé yín? So Everbright Farms òun ní àtúngbẹ àṣìntálé náà o, à ń talé, àtúnṣe òkòwò agriculture, bó ṣe wà nìyẹn. So now, ẹ jẹ́ ká lọ sórí show tó gbà wá. Màámi Adébímpé aláṣọ àdúrà, kò ní bàjẹ́ fún yín. Mo kí gbogbo ẹ̀yin abiyamọ tẹ́tí wà bí náà látẹ̀kùn, gbogbo yín ni mo kí, àgbogbo yín mo kí. Ojú òní tì wá, àní róhun gbé sọnù bí ó ṣe ibi ọmọ. So as you all know, as it was going, ẹ̀yin tẹ́ wà lórí TikTok, ẹ bá wa double tap now, ẹ bá wa share káwọn èèyàn join wa. Ọ̀gá mi nìyẹn, ọ̀gá mi nìyẹn, that's Everbright himself. Ṣe ti rí ọ̀gá mi? Ṣe ti rí ọ̀gá mi? That's the CEO, Everbright Groups of Company. That's my chairman, the boss of all bosses, my oga at the top. That oga at the top, oga, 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 eh, oga at the top, oga, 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 oga at the top, particular, oh, oga, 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 eh, oga at the top, oga, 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 oga tèmi ò kí ń gbọ́mọ lọ. Ọ̀gá at the top, ọ̀gá, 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 ọ̀gá mi nìyẹn. So birthday wọn ń bọ̀ ní ọjọ́ Sunday, so we're gonna celebrate him together. Ẹ jẹ́ lórí ìkànnì yìí, Shamsi Rufai, ẹ̀ǹlẹ́ o, ẹ̀ǹlẹ́ Shamsi Rufai, ah, ẹ pẹ̀lẹ́. Peace of the Lord. Wọ́n lẹ́yìn join, ẹ máa join o. Now, gẹ́gẹ́ bẹ́ẹ̀ ṣe mọ̀, tẹ́ bá ti pè mí níyàwó rẹ̀ yìí, mẹ́ṣẹ̀ orí mi máa ń wú, orí mi máa ń wú, ó máa ń wú, ṣùgbọ́n Ọlọ́run ní jẹ́ kó bẹ́. Ẹ ti rí arábìnrin kan ta flag, arábìnrin kan ta flag, àwọn ta flag pọ̀ o. Ó dàbí wọ́n ti gbé péjì Facebook, ti gbé péjì arábìnrin yẹn lọ o, torí mo padà lọ wo péjì yẹn, mi ò rí mọ́ o. Arábìnrin tí wọ́n gbé péjì yẹn lọ, má bínú. Ìjọ mi, àwọn tó ń comment, wọ́n wá kó bá ẹ ní. Ìwọ tó bá ti gbé fídíò àǹtí mi, tó ti rí àwọn olórí burúkú, àwọn akóṣìbérò tí Gistlover dà síta, kó máa comment bí olóṣì kiri, níjọ́ mi wàá fi ìgbálẹ̀ gba ẹsẹ̀ ìyá wọn dànù kúrò lórí péjì ẹ̀. Ok, wàá fi ìgbálẹ̀, wàá fi gbá ẹsẹ̀ wọn dànù, torí tíìdì bá bàjẹ́ tán, tó nídìí ló ń dà. Tí péjì bá bàjẹ́ tán, tó ní péjì ló máa dà. Ṣó ti yẹ? Ìwọ wá ń sọ pé ìwọ love àǹtí tèmi, ìwọ love Lizzy Anjorin, o love wọn gan, ṣùgbọ́n ó jẹ́ kí àwọn olórí burúkú, àwọn ọmọ òfò, àwọn ọmọ àdánù, Àwọn ẹni ègbé, ẹni ẹkọ̀ tán ṣe rere láyé, àwọn wáyé máa ṣe rere, àwọn wáyé wá wòran ẹgbẹ́ wọn. Ó jẹ́ kí wọ́n máa ṣépè fún àǹtí ní ìsìn àti wá flag ẹ̀ sí péjì ẹ̀ ti bàjẹ́. Àwọn olórí burúkú yẹn sì wọ́n ti sá lọ síbòmíì. Abánidá ni wọ́n rá ní pé abánidá aráyé kì í bá ní débẹ̀ o. Tó bá ní kó máa lọ, à ń bẹ lẹ́yìn òféègè lásán ni ohun tá sọ ẹ̀ dá láfi bú ẹ bó dọ̀là onípèjì ìsọnù. Abánidá wùkásà ẹ̀lẹ̀, àwọn abánidá yàmáyégún, àwọn abánidá ṣẹ̀rífà Oyinadé àbí Oníyìdé, àwọn abánidá olórí burúkú tó ń comment, tó ń bú àǹtí mi bẹ̀, wọ́n ti sá lọ. Òun tó ní péjì sí, òun ti lose. Facebook ti gbé péjì ẹ̀ lọ báyìí. Facebook ti gbé péjì lọ. Ó wá ń sunkún, ó wá ń bẹ̀ mí. Ẹjọ́ èwo ń tèmi? Èwo tèmi? Gbà tó ń bú àǹtí mi, ó ò pè mí sí pé kí n wá rí o. Ìgbà tó ń bú àǹtí mi, ó ò pa comment section ẹ̀ wọ̀, torí pé gbogbo yín fẹ́ máa gbowó performance bonus. Ẹ fẹ́ máa gbọ́. Ìwọ tó bá ti risk owó performance bonus ẹ̀, tọ́wọ́ mi bá tẹ page ẹ̀, máa gbọ́. Àwo lọ, àjànàkú lọ, akọgun lọ, page lọ. From the day you gonna miss your page, e painful. Any day you gonna do today, painful. Your page kò tún today o, you go miss your page rigare, make you so rest in perfect peace. You go miss your page, you miss your page. Àjàlólò rich people láti dá àǹbàdégo aláìfojúmọ́ roro. Akọgun lọ, page ẹ̀ tán náà omi àjà róró róró. Orin tó máa ń padà kan fún péjì ẹ̀ nìyẹn. Nígbà tẹni tó ní péjì ò gba monetization, èyí wọ́n fẹ́ fi ìbànújẹ́ wọ́n attack èèyàn. Or do you think Lizzy Anjorin is happy coming online to be debunking lies every day and day? Do you think she's happy? Àsìkò tẹ́yìn bá ń sùn, she will come online and debunk the haters' lies. Àsìkò tẹ́yìn bá ń sùn, tẹ́ bá ń falala, tẹ́ ń hanrun, tẹ́ ń pa òbò mọ́, tẹ́ fi ń gbẹ̀pọ̀n, she will still online to be debunking what the blackmailers have put on media. You think it's easy? Àbí ó easy lẹ́yìn wá máa ranjú mọ́ fóònù yín, kẹ́ máa ranjú kiri, kẹ́ máa ṣe bí olòṣì? So she does not collect monetization on her own pain. She did not collect that money. Ẹ̀yin ẹ wá jókòó síbi kan, ẹ wá pàtẹ òbò yín, ẹ ń pàtẹ òbò, ẹ pàtẹ ẹpọ̀n, ẹ wá lọ sí page jọ ẹ ní content. Facebook kò sọ fún yín pé you have to create your own content. Wọ́n ò sọ fún yín. Bó tẹ̀ jẹ́ kẹ́kẹ́ wá sórí social media, kẹ́kọ̀ọ́ máa ranjú báyìí, kẹ́ máa tan kámẹ́rà, kẹ́ máa ranjú, ẹ máa ráwọn èèyàn wò yín. Tẹ́ ẹ bá dẹ̀ rí, ẹ lọ rà bó ní kí kẹ́ máa fa sójú yín, kójú yín máa wá mi wá mi wá mi. Àwọn èèyàn máa sì tún wò yín náà ni ẹ níṣẹ́ yẹn. But you want to eat in people's pain. Wọ́n á tún wá àwọn olórí burúkú tí Gistlover dà sí, àwọn ayé má ṣe rere tán ní péjì. Àwọn wá comment sórí péjì yín, wọ́n wá sọ yín di square one, kẹ́jọ padà sí square one. Ní ìsìn wọ́n ti flag péjì woman yẹn sí, ó ti padà sí square one. Ẹsẹ̀ àárọ̀, ó ti padà sẹ́sẹ̀ àárọ̀. Wọ́n sọ pé ẹ help me to, I have deleted all your video. Ẹ gbọ́kàn tó sọ, "I have deleted all your video. Please help me to tell, help me to fill the form. Facebook can return my, they should remove their restriction. They should return my page." Money, you dey joke, you dey play, you dey play. Oye dey flow your head o, no be joke o. If you check am, you go know. You dey play, you dey deceive too much tó wo mi bá tiẹ̀ wá. Ẹ jẹ́ àkọ́kọ́ lọ sọ́dọ̀ Kẹ́mi Olúnlọ́yọ̀. Nǹkan tá a rí lórí media ni kẹ́ni kankan máa wà fún mi bóyá ẹ wá dẹ̀rẹ̀, ẹ máa collect inú ra yóò ṣì. Ah, ok, intellectual property. Ah, mo report gan lé ní o, mo report títí báyìí, gbogbo ọwọ́ ló ń kan mí. Ọlọ́run, olórí búkú làwọn people yẹn, wọ́n fẹ́ mi gan sí mi. Wọ́n mọ̀ pé ṣe lèmi náà rìn kiri báyìí tí mo lọ report, wọ́n fún mi ìsè máa ẹ̀yin olóṣì burúkú yìí. Dr. Kẹ́mi olóṣì olórí burúkú ni ẹ. Èmi máa rìn kiri, máa rìn kiri. Àsìkò tẹ́yìn sùn, tẹ́yìn gbẹ̀pọ̀n ńlẹ́yìn, máa rìn kiri, máa report kiri. Ẹni sóríire. Ẹ jẹ́ àgbọ́ Dr. Kẹ́mi. Báwo lẹ́nu ilé ìṣeré báyìí náà ló mọ bóbo ẹ̀ ṣe máa rí látẹnu ọmọ kékeré ti bàjẹ́ bẹ́yìn. Àwa tàti bísùn tàti rí wàlẹ̀ gan, inú wọn ò bàjẹ́. Ẹ jẹ́ àgbọ́ yín, ìyá wa. Ó yá.
Dr. Kemi for Kemi Talks Media. It's Monday, the 16th of June, 2025.
Eléyìí kọ́ la bá wa o. Ah, rárá, it's Monday báwo, ìyá wa? Eléyìí kọ́ la bá wa.
Ìta bá wà lélẹ̀. Ẹ̀hẹ́n.
Dr. Kemi for Kemi Talks Media. Let's talk about Iyabo Ojo and that video she made. Some of you are saying it's an old video. I really care less whether it's an old video or not, but I understand that she did it live. I will try and authenticate it tomorrow, but I'm 4 hours ahead of Nigeria, so I'm just waking up at 6 o'clock here. Now, regardless if it was old, new, or whatever, a lot of people told me she did it live. They came to my page and told me. It doesn't matter what she says, it's timely. And this is the reason why, well, I'm a journalist. She's not. She's a prostitute. I authenticate my work at the time I do my work. To save time, energy, and money, I always tell you the date and time when I do my videos, okay? Today is Monday, all right, the 16th of June, 2025. And it's a journalistic standard, all right? Now, they're really bashing her on Twitter, X, on this video. They're calling her all kinds of names. Go to my Facebook page, you'll see all the posts. Ìyábọ̀, jẹ́ kí n sọ nǹkan fún ẹ. O ò gbọ́n. Ẹnìkan pè mí, wọ́n ní kí n lọ wo fídíò yẹn again pé wọ́n lòun ṣépè fún mi. I saw two or one or two segments. There are actually two segments because maybe it was very long and people had to cut it. So that tells me she did it live. In your video, you said that I will die a hot death.
Ah.
Ikú gbóná ló máa pa ẹ́.
Kí ló ṣe?
Ìyábọ̀, you are already dying. Okay.
Ẹ dúró, ẹ dúró, ìyá wa, ikú gbóná máa pa yín kẹ̀. Láì ṣe ẹ̀dìyà bó lọ́rùn. Ẹ̀dìyà bó lọ́rùn ló máa ń jù sínú omi gbóná. Ìyá wa, ẹ lè kúkú gbóná. Ọlọ́run jẹ́ kẹ́ kúkú gbóná. Ikú tútù, ikú tútù lẹ máa kú. Ojú òní tì í. Ẹ jẹ́ àríwá níbẹ̀ yẹn.
Ló máa pa ẹ́. Ìyábọ̀, you are already dying. Okay. Maybe I should make all your announcements for you. Breast cancer tó gbé sáyà ńkọ́? I'm not one to make fun of breast cancer because a friend of mine just died of that, and I've lost a lot of friends from that breast cancer thing. Okay. Have you told your fans you have breast cancer and you're getting treated and you're dying slowly, and why you have that lavish thing for your daughter so that she can have babies and do this so you can see everything before you die? You want to fẹ́ mi pé màá kú ikú gbóná? Ṣé o ti sọ fún media pé o ní breast cancer?
Ah.
Ìyábọ̀.
Yé.
List one thou. Waheed Ayilara, does that name ring a bell? Ìyábọ̀, does Waheed Ayilara ring a bell?
Okay.
Do you know who that is?
Àmẹ́ tó ń sọ o.
That's the
Ẹ wo akọrin Madam Kemi as a investigative journalist. Sí táwọn jẹ́ investigative journalist, àwa jẹ́ everything you dey carry, carry dey go. Òun làwa ń carry lórí social media yìí. Bá a ṣe ń carry investigative là ń carry Nigeria Limited, là ń carry Federal Republic. Anything táwa bá rí lórí media, àwa máa bá yín carry ẹ̀ wá síbí. So gbogbo àwọn tó ń dárúkọ bíbà, mi ò gbọ́ nǹkan kan, mi ò tiẹ̀ mọ̀ wọ́n rí, mi ò mọ̀ wọ́n rí. Mi mọ̀ bóyá dúdú ni wọ́n àbí pupa, bóyá kúkúrú ni àbí gígùn, bóyá rárá lẹni tó ń dárúkọ yìí àbí ó ga, bóyá àjọ̀dún ni àbí èèyàn. Mi ò tiẹ̀ mẹ́ńtọ́ ń sọ yìí. Ṣùgbọ́n àwa kọ̀ like Madam Kẹ́mi ipe nǹkan tó ń play yìí o, ipe as investigative, kí gbogbo ẹ̀yin fans wa náà kẹ́ wá fetí gbọ́yàwé ọ̀rọ̀.
Head of Panti homicide. L'Amẹ́ríkà máa ń pè yẹn ní homicide chief.
Wọ́n ní àbòsí làwọn ń ṣe ń bí o.
That was the homicide chief that opened Mohbad's case, Waheed Ayilara. Wọ́n wá promote ẹ̀ sí CP Akwa Ibom. Ibẹ̀ ló ti kú. At the end of the day, Ayilara ló kọ email tó lọ sọ́dọ̀ IGP. The email that said, I hope you saw that email. When you die, they just clean your desk. Gbogbo nonsense tẹ́ máa lẹ́ máa kó sí gbogbo tẹ́ gbé sórí, it will be nothing. They will clean your desk out, everything.
Hey.
Life will go on. Wọ́n ṣe clean desk ẹ̀ up àti computer àti gbogbo ẹ̀ nìyẹn o. Lẹ́nìkan ní police department lọ forward email sí mi.
Hey o.
Ayilara sent an email to the IGP saying that Kemi Olunloyo has possibly solved this case, the Mohbad case. He also mentioned your name, that you own Gistlover and Amebo Gist. Me, Iyabo. I hope you saw the email. Temporary post. But
Fún ẹ̀yin tẹ́ ẹ̀ gbọ́ bẹ́ẹ̀ yẹn, ẹ jẹ́ bá yín dá padà sẹ́yìn díẹ̀ kẹ́ lè gbọ́, kó lè wọnú etí yín, kó sink. Ẹ jẹ́ níwọ̀n ẹ̀ díẹ̀. Ó yá, ìyá wa, ojú òní tí Ẹ wo, mo ń ta ilẹ̀ farm, mo ń ta gbogbo nǹkan tó fi ń ṣe ẹja. Ẹ ti rí gbogbo ilẹ̀ rí yẹn. Èyí tí a bá fẹ́ patronize wa, bóyá ẹ fẹ́ invest nínú farm wa, àbẹ fẹ́ rent ilẹ̀ farm, àbẹ fẹ́ ra ilẹ̀ tẹ́ fẹ́ fi ṣe farm, gbogbo ẹ̀ la máa fún yín. Ó yá. Ah. Ah, ìyá wa, àbúrò burúkú ni Bluetooth, orí ẹ̀ burú. Ẹ dúró dán, ìyàwó, ẹ má ti sọ̀rọ̀, Bluetooth ti gbà bọ̀dọ̀.
Power on. Bluetooth mode. Connected.
Breast cancer. Because a friend of mine just died of that. And I've lost a lot of friends from that breast cancer thing.
Okay.
Okay. Have you told your fans you have breast cancer and you're getting treated?
Ah!
And you're dying slowly? And why you had that lavish thing for your daughter so that she can have babies and do this so you can see everything before you die? You want to fẹ́ mi pé màá kú ikú gbóná. Ṣé o ti sọ fún media pé o ní breast cancer?
Ah!
Ìyábọ̀.
Ẹ dúró, ẹ dúró ná, ẹ dúró ná, ìyàwó ojú òní tí mo ń bọ̀ o. Ẹ dúró náà. Mo rí akúwárápá tó kángun sọ́run, mo rí ń bì báyìí. Akúwárápá, àṣẹ akúwárápá ń wò mí. Mo ti block wèrè dànù, mo ti block wèrè dànù. Olòṣì ó ní, so you carry what you see online and people carry lizard.
List one.
Lizard post you dey report. Tó bá bí ìyá ẹ̀dá Naija blogger, tó bá ti bí ìyá ẹ̀kú, gbé fídíò Yèyé Mẹ́ṣọ̀. Bóyá ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀ tá à ń play mi báyìí, bóyá wọ́n ń bú wọn ń bí ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀, àwa ń gbádùn wọn bẹ́ẹ̀ ìbò ṣe ń gbádùn sìgá. Is our favourite. Àwọn ò kí ń jẹ èébì. Mo ti block ẹ, má worry. Ìyá wa Kẹ́mi Olúnlọ́yọ̀, o ò lè rẹ́nì kankan tó bú ń bí. Ẹni tó bá gbé fídíò Yèyé Mẹ́ṣọ̀ tó bá ti bú wọn bẹ́ẹ̀, àní flag, torí pé àwa ń gbádùn wọn. Ká ní pé àkó wọn jẹ, àní play ẹ̀, torí pé a love wọn. Àwọn ò kí ń jẹ oúnjẹ ọ̀tá. Àbí ẹ̀yin olólùfẹ́ Yèyé Mẹ́ṣọ̀, ṣẹ́yìn jẹ oúnjẹ ọ̀tá? Ẹ̀rí wa ká wá play ẹ́sà dọ́ọ̀gì ń bí ẹ̀ẹ́ olòṣì nìyẹn. Àfi tó bá parọ́ mọ́ wa tá a fẹ́ dá padà fún wípé ẹ́sà dọ́ọ̀gì wa ń sọ̀rọ̀ general, wa ń dà yẹn lóhùn wéré ní ọ̀rọ̀ general nìyá yìí sọ, ọ̀rọ̀ general republic, ọ̀rọ̀ tó máa ṣàǹfààní fún Federal Republic of Nigeria. Gẹ́gẹ́ bí investigative journalism, wọ́n ran àwọn journalism lọ́wọ́. Àwa dẹ̀ wò pé àṣọ ọmọ Nàìjíríà rere o, tójú òní tì wá o, ẹ jẹ́ a gbọ́ trending news o, torí according to what she say is breaking news. Mo ní tó bá ti bí ẹ̀dá, ìwọ gbé fídíò Lizzy Anjorin tó gbé rẹ̀ blogger yẹn, tó bá bí ìyá ẹ̀ kú, tó jẹ́ pọ̀ ọmọ ọkọ ni ẹ́, gbé fídíò Lizzy Anjorin, jẹ́ n visit page ẹ̀.
Now, Waheed Ayilara, does that name ring a bell? Iyabo, does Waheed Ayilara ring a bell?
Ẹjọ́, ta ló ń jẹ́ Waheed? Àwọ̀ mọ́ o.
Do you know who that is? That's the head of Panti Homicide. L'America máa ń pè yẹn ní homicide chief. That was the homicide chief that opened Mohbad's case, Waheed Ayilara.
Ló ń jẹ́ homicide chief?
Wọ́n wá promote ẹ̀ sí CP Akwa Ibom. Ibẹ̀ ló ti kú.
Ẹ̀gbọ́n wọn ní homicide chief, wọ́n promote wọn sí Akwa Ibom, wọ́n lọ kú síbẹ̀. Ọlọ́run fọ̀run kẹ́ni ire tó lọ o.
At the end of the day, Ayilara ló kọ email tó lọ sọ́dọ̀ IGP. The email that said, I hope you saw that email. When you die, they just clean your desk. Gbogbo nonsense tẹ́ máa lẹ́ máa kó sí gbogbo tẹ́ gbé sórí, it will be nothing. They will clean your desk out, everything. Life will go on. Wọ́n ṣe clean desk ẹ̀ up àti computer àti gbogbo ẹ̀ nìyẹn o. Lẹ́nìkan ní police department lọ forward email sí mi. Ayilara sent an email to the IGP saying that Kemi Olunloyo has possibly solved this case, the Mohbad case. He also mentioned your name, that you own Gistlover and Amebo Gist. Mi ní fi ẹ́ lẹ̀, Ìyábọ̀.
Yéè, àwa kọ́ la sọ o. Awòkú mẹ́tọ́ ní owó own Gistlover, orúkọ tó ṣe ń dá yẹn gan àgbọ́rí. Mi ò gbọ́ orúkọ yẹn rí, mi ò mọ̀ ọ́. Ṣùgbọ́n ìyá ìdárúkọ èèyàn kan, wọ́n ní ẹni yẹn ló ní Gistlover àti Amẹ̀bọ, wọ́n ló wà nínú email Ayílára. Ìyá yìí ló sọ o. Àdẹ̀mọ̀ àwọn orúkọ tó ń dá, kódà mi ò gbọ́ rí láyé mi. Lásìkò àti mo ti gbélé ayé, mi ò gbọ́ orúkọ yẹn rí. Ṣùgbọ́n orúkọ Ayílára tó dárúkọ yìí gan, mi ò gbọ́ rí, mo ṣe ń gbọ́ ní for the first time. Ó yá, ìyá wa.
I hope you saw the email.
Yé.
Temporary post. Bó ṣe máa ń ṣe ìwọ tó ní confidence. Bí mi náà ṣe ṣe ń gbà yẹn nìyẹn, temporary post. Because there are identifiers on it that could actually say which cop forwarded it to me. Confidential email yẹn náà. Mo ti solve case Mohbad láti November.
Confidential.